Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Láìpẹ́ yìí, ó ní a gbọ́ pé bọ́ǹbù kan dún nílùú Ìbàdàn tó jẹ́ pé ó para ilé, ó para oko, oríṣiríṣi ọ́fíìsì àti inú ilé gbígbé ní bọ́ǹbù yìí ló bàjẹ́. Kódà kò yọ àwọn mọ́tò tí wọ́n lọ lójú pópó, kò yọ wọ́n sílẹ̀. Ohun tó ṣẹlẹ̀ yìí gan tó fàdí wàhálà yìí, àwọn tí wọ́n jẹ́ àgbààgbà nílẹ̀ Yorùbá, tí wọ́n jẹ́ àgbààgbà sọ̀rọ̀sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, wọ́n wá kóra wọn jọ as usual, gẹ́gẹ́ bá a ti ṣe mọ̀ wọ́n. Wọ́n sọ̀rọ̀, wọ́n túṣu dósàlẹ̀ kòkò lórí kí ni tó fa bọ́ǹbù yìí, àti wípé ṣé ojú lásán ni, àti pé kí laburú gan tó lè fà fúnlẹ̀ Yorùbá, àti pé kí ni tó wà nídìí nífìdí kókó gangan lórí ọ̀rọ̀ bọ́ǹbù tó dún yìí. Mo fẹ́ ká jókòó, ká tẹ́tí wa bẹ̀lẹ̀ jẹ́, káwa náà wo kí ni tí wọ́n sọ lé lórí. Àti mọ̀ àwọn àgbààgbà lóríṣiríṣi òun ni àwọn tí wọ́n wà ńbẹ̀ tí wọ́n sọ̀rọ̀ lé lórí. Ó yẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ jẹ́ àjọ lọ bá wọn, kájọ lọ darapọ̀ mọ́ wọn, kẹ́ jẹ́ ká gbọ́ nǹkan sọ lé lórí. Ó yá.
Jésù Olúwa wa, ẹ ṣé àdúpẹ́ o.
Jésù Olúwa wa, àmín. Ẹ̀yàn wa lónìí, ohun tí a tún fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, òun náà ni wàhálà àti rògbòdìyàn eléyìí tó ń ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn. Gbogbo àwa tá ń bẹ lóòótọ́ náà ni a sì ní àǹfààní tí a ó sọ̀rọ̀ nípa ẹ̀. Lẹ́yìn náà, a fi àwọn fídíò kan wá, a lè rí wípé lóòótọ́ lóòótọ́ ó ní iná ló ń jó ọmọ Yorùbá. Bí náà ń ṣe wá ń jó wa yìí, kí wá ní ọ̀nà àbáyọ? Àwọn tá a pẹ̀lú lórí àwọn gan tún ń gbàbọ̀dè fún ìran Yorùbá. Nígbà tí màá ṣìde ètò tòní pẹ̀lú fídíò eléyìí tí kò ní gbà wá níṣẹ́jú díẹ̀. Orí fídíò yìí, òun náà ni gbogbo wa, òun náà ni a ó sọ̀rọ̀ wá dé lórí lónìí, tí ẹ ó rí i pé lóòótọ́ lóòótọ́ nǹkan ń ṣe ọmọ káàárọ̀ oòjíire. Báwo làwọn wọ̀nyí, báwo ni wọ́n ṣe débí yìí? Ta ló fún wọn ní registration form? Ọ̀nà wo ni wọ́n gbà? Báwo ni wọ́n ṣe débẹ̀? Orúkọ wo ni wọ́n ń jẹ́? Àwọn wo gan ni wọ́n ń láyà tí wọ́n lè ṣerú nǹkan báyìí láti pé ó bá ní ọwọ́ ìjọba nínú? Ó sì wá jẹ́ wípé Bódìjà, tó jẹ́ wípé ibi tí wọ́n mọ̀ sí housing estate tí àwọn èèyàn jàǹkànjàǹkàn nínú ìjọba tí wọ́n ń gbé, ibẹ̀ ni wọ́n wá fi ṣe ibùgbé tí wọ́n fẹ́ lò. Fídíò yìí, òun náà ni yóò máa yànnàná ohun tó ṣẹlẹ̀, báwo ni iṣu ṣe kú, báwo lọ̀bẹ ṣe bẹ́, kí a tó wá sọ̀rọ̀ lórí fídíò ọ̀hún.
On the 16th of January 2024, residents of Bodija Housing Estate located in Ibadan, Oyo State, experienced an earthquake, an alien-like earthquake that they have never experienced before. This earthquake destroyed various houses and cars parked outside. Lives were lost and millions of naira destroyed. Hours later, the government of Oyo State, aided by the media, told Nigerians and the whole wide world that Oyo State was hit by an explosion which emanated from the storage of explosive devices hidden in an apartment by illegal miners in Bodija Housing, Ibadan, Oyo State. And that was all. The government did not give us detailed information. These guys did not tell us what really happened behind the scenes. Well, we conducted a private investigation to really understand what happened, to get to the roots of this particular explosion. And our findings will definitely blow your mind. We all do not see or not image that sounds like a Nigerian name.
And also when you look at the
Ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa share, ẹ jẹ́ kó wọ inú ayé lọ, because àwọn nǹkan báyìí náà la need nílẹ̀ Yorùbá, ká máa fúnra wa ní information bó ṣe ń lọ. Fídíò tá a wò yẹn, a ṣẹ̀ṣẹ̀ máa sọ lórí bí wípé ìlú Nàìjíríà kò sí ẹni tó ń tukọ̀ ẹ̀, oníkálukú ló ń ṣe nǹkan tó wù ú, because many things ló ń ṣẹlẹ̀. Tá a bá ní ká wò ó sẹ́yìn àtẹlẹ́yìí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, a máa rí mọ̀ wípé àwọn tó jẹ́ olórí ní Nàìjíríà, àwọn gan kan wọn ò mójútó Nàìjíríà, wọn ò dẹ̀ mójútó àwọn ará ìlú, wọn ò mójútó property wọn, ìyẹn property àwọn ará ìlú, nítorí wípé ìjọba, ẹ̀tọ́ ìjọba ìlú ni wípé kó dáàbò bo àwọn ará ìlú, kó dẹ̀ dáàbò bo property wọn. Tá a bá ní ká wò ó ní Nàìjíríà lénìí, kò sí ẹ̀mí àwọn ará ìlú tí àwọn ìjọba tí wọ́n ń dáàbò bò. Wọ́n ń pa àwọn ará ìlú nípakúpa. Ẹ wo orú eléyìí tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn yẹn, ẹ wo fídíò tí a wò yẹn, àwọn tí wọ́n ní wọ́n máì, wọ́n ní wọn ò register, wọ́n tún sọ wípé wọ́n register nílùú tó jẹ́ tí ó lọ́ba, tó níjòyè, tí ìlú tó ní government. Òun la ṣe ń sọ wípé ìlú yẹn ò work. But many people, nígbà táwọn Yorùbá Nation tá a jáde láti bí 4 years, tá ń pariwo pé ìlú yìí ò lè work, kò lè máa bá báyìí lọ, the more tá a bá sì wà nínú Nàìjíríà, tá a sì ń jẹ́ Nàìjíríà, irú nǹkan báyìí máa máa ṣẹlẹ̀ ni. Ṣe ti understand? Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, tá a bá sì wà nínú ó la wá Yorùbá Nation tá a rí, tá ń pariwo fún yín wípé ẹ jẹ́ ká kúrò nínú Nàìjíríà. Tá a bá sì wà nínú Nàìjíríà, ẹ wo àdúrà àwọn ẹ̀mí tó lọ, àwọn tó kàn ló mọ̀nà. Kí lẹ fẹ́ káwọn ìjọba, kí lẹ fẹ́ kán sọ? Tó bá jẹ́ pé bí èèyàn 1,000 ló kú, wọ́n á sọ pé èèyàn méjì ló kú náà, because tó bá sọ wípé èèyàn 1,000 yẹn ló kú, wọn àwọn ará ìlú, àwọn tó bá ń bá wọn gbọ́, wọn á dàbí pé wọn ò mọṣẹ́ wọn níṣẹ́ nìyẹn, á dàbí wípé wọn ò lè dáàbò bo àwọn ará ìlú nìyẹn. Ó lẹ ṣe rí wípé gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀, àwọn ìjọba wọn á máa dọwọ́ bò ó. Dẹ̀ dàbí wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, ó mọ àwa tá a pera wa ní citizen, tá a pera wa ní ará ìlú, ó dàbí pé ó mọ́ wa lára, because tí ò bá mọ́ wa lára ni, ẹ wo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin wa, especially nílẹ̀ Yorùbá yẹn gangan. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ wo nǹkan tí bàbá wa Olóyè Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ̀ Fúlàní, tó jáde fún láti bí ọdún 4. Kí ni bàbá yìí jáde fún? Ṣebí nítorí àwọn Fúlàní tó ń pa àwọn ìran Yorùbá yìí náà ni. Ẹ jẹ́ ká wò ó lénìí, ṣé wọ́n yé máa pa wá ni? Wọ́n sì ń pa ìran Yorùbá, máa jí àwọn èèyàn gbé. Ṣé gbogbo wa la wà lórí ayélujára? Ẹ gbogbo wa la ń fojú rí gbogbo ariwo táwọn Yorùbá Nation ń pa nìyẹn. Ṣe bá wà yìí náà, àtẹ̀yìn náà lájọ fọwọ́ pa la bà Yorùbá Nation yẹn jẹ́. Wọ́n ní aláàrù tó ń jẹ búrẹ́dì ni, àwòrí ẹ̀ ló ń jẹ tí ó mọ̀. Confirm ni, nítorí wípé ọ̀pọ̀ àwa tá a pera wa lọ́mọ Yorùbá náà là ń ṣera wa, nítorí wípé ìwọ tó o bá ní kí Yorùbá Nation kó má dúró, à ń ṣera wa ni. Ìwọ tó bá ní kí Yorùbá Nation kó má dúró, irú nǹkan báyìí máa máa continue ní Nàìjíríà ni, nítorí pé ìlú Nàìjíríà yẹn, ìwọ tó o bá wò ó, ìwọ wò ó dáadáa, ìlú tí ò sófin, anything lè ṣẹlẹ̀ anytime, wọ́n lè jí èèyàn gbé. Ìwọ tó bá jáde gan, kò sí ọ̀pẹ bóyá o máa wọlé. Ìwọ tó wà nú ilé ẹ̀ gan lọ́wọ́lọ́wọ́ sí, wọ́n ti ń kanlẹ̀kùn nulẹ̀, wá máa jí èèyàn gbé. Ẹ wo incident tó ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta ẹ̀, àwọn family tán jí gbé, gbogbo wọn la wà lórí ayélujára náà, tí wọ́n jí family gbé, wọ́n dẹ̀ pa ọmọ yẹn. Imagine. Ẹ dẹ̀ sọ fún wa pé ìlú yẹn work. Ẹ dẹ̀ sọ fún wa wípé àwọn tó ń pariwo Yorùbá Nation yẹn, ẹ dẹ̀ sọ fún wọn pé wọn ò ní sense. Ẹ dẹ̀ sọ fún wa wípé ẹ̀yin lẹ ní sense. Ẹ wò ó, ohun tèmi máa sọ ni wípé we dey play, ká sì máa ó sì rin gbogbo wa ni. Ẹ tó bá jọ, tó bá gé wa jẹ, a máa mọ what to do. Ṣe ti understand? Tó bá gé wa jẹ dáadáa, ṣèbí ẹyẹ lọ́nà ọjà ń sìn, oúnjẹ ti gbówó lérí, gbogbo ẹ̀ ti gbówó lérí, gbogbo ẹ̀ ló wá ń ṣèràn Yorùbá, gbogbo ẹ̀ ló bá wa bí ìkúnlẹ̀ bá rọ. Tẹ́ ẹ bá wọnú ọjà, gbogbo ẹ̀ ti gbówó lérí, oúnjẹ ti wọ́n gógó bí ìkúnlẹ̀ kò ṣe kọlù ní o. Bí ìyà ṣe ń jẹ ìyà, oúnjẹ ń jẹ Ìyà omi ń jẹ, ìyà epo ń jẹ, kò sí. Ó tún wá ń ṣe kí ní pápánbarì, wọ́n tún wá ń pa wá nípakúpa. Ẹ wá ń sọ fún wa pé aláwọn olórí. Èmi ò ṣe rí àlá, èmi lójú tèmi, bó ṣe kọjú sẹ́mi ni o, èmi ò rò pé aláwọn olórí kankan o. Èmi ò rò pé àwọn tó wà lókè yẹn, gbogbo àwọn tó wà lókè yẹn, mi ò rò pé bóyá tọmọ ọkọ bá wà ní, kò yẹ kí ilẹ̀ rí báyìí, kò yẹ kó rí báyìí. Ṣé adé àsìkò tá a wà yìí, wọ́n ní ẹ tó bá tásìkò àti su fùrọ̀álà, tó bá ti kó àwọn ọmọ Yorùbá, tó bá kọjú sí wa ẹ káta, tó bá kẹ̀yìn sí wa káta, tó bá kà wá nìkan ká tèrò ara wa pa. Tó bá dẹ̀ wù wá tá a bá fẹ́ máa ṣe bẹ́ẹ̀ lọ, ẹ wò ó, ó máa lọ bẹ́ẹ̀, kò sí wàhálà. Ẹ jẹ́ tó báyìí lọ.
Ẹ ṣe àdúpẹ́, ẹ ṣe gan ni, ẹ kú òun láti àtàtàrọ̀. Ẹ ṣe gan ni, àdúpẹ́ lọ́wọ́ yín. Ọ̀rọ̀ ní ẹ̀rí tí wọ́n ti bá wa sọ yìí. Máa tún fi àsìkò yìí máa lọ pé ìyá kun ara ìbéèrè tí mo fẹ́ bi Hajia léèrè lórí ohun tí àwòtán sìn. Fídíò yẹn sọ wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti mọ àwọn iléeṣẹ́ tí wọ́n ṣiṣẹ́ yìí. Wọ́n wá ní àwọn iléeṣẹ́ ọ̀hún Malians nìyẹn, ni pé wọn kì í ṣe ara lẹ̀ wá ńlẹ̀ Yorùbá. City governor ni bó ṣe wù òun náà ní ilé sí Bódìjà ń bẹ̀. Àwọn tí wọ́n mú yìí, tí wọ́n rí pé Malians ni wọ́n yìí, kí ló dé tíjọba ò ṣe fojú wọn léde kí lè gbogbo ayé kí wọ́n rí wọn? Àbí wọn ni wọ́n ti sá lọ ni? Torí pé kẹ́ tí ẹ bá ní CAC, wọ́n gbọ́dọ̀ mọ ilé yín, wọ́n gbọ́dọ̀ mọ ibi tẹ́ ń gbé. Àwa náà ṣáà ní CAC, wọ́n gbọ́dọ̀ mọ ibi tẹ́ ń gbé, wọ́n gbọ́dọ̀ mọ details nípa yín. Débi pé Malian tó wá open CAC, tó tún wá jẹ́ director ní ilẹ̀ bàbá wa, kí lẹ rí sọ sọ́rọ̀ yìí?
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ kú déédéé wòyí o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, gbogbo ẹ̀yin ọmọ ọkọ káàárọ̀ òjíire tí ẹ wà lórí ètò yìí. Ẹ ṣé. Ẹ bí ẹ bá ṣe ń gbọ́ ètò wa yìí, ẹ máa bá wa share ẹ, ẹ máa bá wa like ẹ, ẹ bá wa pín débi tó máa dé, nítorí ètò tó jẹ́ kí wọ́n gbọ́ ni. Bẹ́ẹ̀ ni, ètò tó jẹ́ kó gbọ́ ni. Ẹ bá wa share ẹ̀ fọ́rẹ̀ẹ́, ẹ share ẹ̀ fọ́tàá, ẹ share ẹ̀ débi tó jẹ́ kó dé, torí pé ohun àlùmọ́nì ilẹ̀ yẹn, ṣé ẹ lè imagine tí wọ́n tán rẹwà jẹ́, tó tún rẹwà tà. Àwọn Malians làwọn director yẹn. Ìkan nínú wọn ó jẹ́ Yorùbá, secretary jẹ́ Yorùbá. Wọ́n wá jáde, wọ́n sọ fún pé illegal miner ni wọ́n. Ṣe rí àmọ̀ràn tèmi máa gba àwọn tí wọ́n ní ilé níbẹ̀? Ẹ gbọ́ o, àmọ̀ràn tí mo máa gbà wọ́n ni wípé kí wọ́n gbé ìjọba lọ sí kí ni, kó gbé wọn lọ sílé ẹjọ́ ECOWAS, kó gbé wọn lọ sílé ẹjọ́ ECOWAS, kó sue wọn, torí pé wọ́n mọ nǹkan tí àwọn ará bíbá yìí ṣe. Tí a bá wo ìbẹ̀rẹ̀ fídíò yẹn, báwo lọ̀wọ́n explosion nígbà tó sọ pé àwọn illegal miner ni, ó mì pé wọ́n mọ̀ nípa ẹ̀. Báwo ló tiẹ̀ ṣe wọ Nàìjíríà? Báwo ló ṣe wọ tó ṣe dé inú ibi tó ti explode yẹn? Ká ní nǹkan tí a rí, ká ní investigation tí a ní là ń tẹ̀lé báyìí nísìnyí, tá a dẹ̀ mọ̀ pé ó ṣeé ṣe kó má jẹ́ bẹ́ẹ̀. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ òun ní kẹ́ ẹ gbé lọ sílé ẹjọ́, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ landlord níbẹ̀ yẹn, torí pé wọn ò gbọ́dọ̀ fọwọ́ bo eléyìí. Ẹ wo àlùmọ́nì tó bàjẹ́ níbẹ̀, ẹ wo ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó kú ní ibẹ̀ yẹn, kí Ọlọ́run kó dáríjì, kó foríjì wọ́n. Ẹ wòran, ẹ má dákẹ́. Wọ́n ní tí èèyàn bá dákẹ́, tara bá dákẹ́. Ẹ gbọ́dọ̀ dákẹ́ síbẹ̀, torí tẹ́ bá dákẹ́, oríṣiríṣi ló ń bọ̀ o, oríṣiríṣi la dẹ̀ ń gbọ́. A dẹ̀ mọ nǹkan tí ó lè ṣẹlẹ̀ ní ọ̀la lórí ẹ̀. Ó ṣeé ṣe kó jẹ́ pé ibẹ̀ yẹn gan, ohun àlùmọ́nì kan wà nílẹ̀ ni wọ́n ṣe fẹ́ lé gbogbo àwọn tó wà ńbẹ̀ kúrò kí wọ́n fi kó o. Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀, torí tó bá lọ́wọ́n ará bíbà yìí, wọ́n ti wà ní ìlú wa láti 20 ọdún sẹ́yìn, tó dẹ̀ ń ṣe oríṣiríṣi, tí wọ́n dẹ̀ dákẹ́ síbẹ̀, tí wọ́n dẹ̀ ń wò, tí àwọn ìjọba dákẹ́ síbẹ̀, tí àwọn aráàlú ń sọ̀rọ̀. Tí ó bá yá wọn, tí ó bá yá, nǹkan míì àtúwò. Tá ẹ̀ bá sọ̀rọ̀, wọ́n ní tí ò bá sọ̀rọ̀ ní ìsinyìí, tí nǹkan kékeré bá gbéni ṣọ́lẹ̀, ilá máa gorí ẹni o.
Ẹ yá sọ̀rọ̀, ẹ yá pè wọ́n lẹ́jọ́, ẹ gbé wọn, ẹ má gbé sí sílé sí kínní, ẹ gbé lọ sí ECOWAS ni wípé àwọn ará bíbá yìí, wọ́n fẹ́ pa ìlú run. Ẹ ti rí enough evidence láti gbé ìjọba lọ sí ilé ẹjọ́ ECOWAS kí wọ́n wá kọ́ wá sọ̀rọ̀ bí wọ́n ṣe wà níbẹ̀ yẹn. A mọ̀ pé àwọn, ẹ má bínú bàbá gan, àmọ́ borí one more minute. A mọ̀ yìí pé governor tó wà níbẹ̀ ńgbà tí wọ́n register yẹn lè kò sí mọ́, ṣùgbọ́n Ṣèyí Mákindé ló wà bẹ́ẹ̀ ní ìsìn. Òun náà ló dẹ̀ máa wọ́n ní ẹni tó bá forí ẹ̀ gbà fágbọn kò ní dúró jẹ́. Ẹ ṣé, mo dúpẹ́.
Dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun gan ni, àdúpẹ́. Ní báyìí, màá lọ pe bàbá, má pe Àkàlàmàgbò, àwọn náà ni wọ́n bá wa dá sí báyìí. Ohun tí màá bi Àkàlàmàgbò léèrè òun náà ni wípé pẹ̀lú fídíò tí a ṣó yìí, fídíò yìí ń sọ fún wa wípé àwọn wọ̀nyí, wọ́n register company yìí. Nígbà tí wọ́n register company yìí, wọ́n dẹ̀ operate l'under company tí wọ́n register, àmọ́ illegal mining ni. Wọ́n á register company àṣẹ bóyá kan sọ pé o mining ni wọ́n fẹ́ máa ṣe o, because tó bá yẹ kó wọ́n bá register sí mining ni, wọ́n ní sọ pé illegal mining ni. Ìjọba sì register fún wọn, àwọn ìjọba ò sì verify irú iṣẹ́ wo gangan ni wọ́n fẹ́ fi kíní yìí ṣe. Wọ́n wá wà ní Ọ̀yọ́, wọ́n ń ṣiṣẹ́ wọn títí tí pé ìṣòro tó wá ṣẹlẹ̀ wá fi wá ṣẹlẹ̀ yìí. Ojú wo lẹ́yìn fi wo ẹ̀mí àti dúkìá tó sọnù nínú fídíò tá a wò tán yìí? Ṣé ìjọba ni yóò dá padà ní, àbí àwọn tó wọ́n ti wà ní you are on your own, Ọ̀yọ́ ló wà? Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣeun. Mo kí gbogbo ìjókòó, gbogbo ẹ̀yin bàbá mi nínú ilé. Mo kí gbogbo àwọn olólùfẹ́ wa, gbogbo ọmọ Yorùbá káàkiri orílẹ̀-èdè àgbáyé, níbikíbi tí gbogbo wa bá wà. Mo kí gbogbo wa, ẹ kú bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn, ẹ wò ó, gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè gbẹ̀yìn, you are on your own o. Ẹ mọ ọ̀rọ̀ wọn ni, ẹ má yẹ ká tọra wa. Kí nìkan tó ń fẹ́ ṣe sí ara àwọn àpẹẹrẹ nísìnyí? Mo rò pé ojú àwọn kọ̀ọ̀kan sí ó yẹ kó bẹ̀rẹ̀ sí máa là, kí etí wọn kó máa là, kí gbogbo ara wọn kó máa ṣiṣẹ́, pé gbogbo àwọn ariwo táwọn ọmọdé wọ̀nyí ń pa kì í ṣe àpadànù ni. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ wo àwọn dúkìá àwọn tó wà nínú ilé wọn jẹ́jẹ́. Wọn lẹ́yìn èèyàn kì í wà nílé kó fọrùn rọ́ ní ilé ìta wà yìí, èèyàn á fi gbogbo ara rọ́. Document tí wọ́n rí tí wọ́n fi confirm ẹ̀ pé wọ́n gba CAC lọ́wọ́ ìjọba federal government. Mo gbọ́ live program, mo wà lórí live program kan tí mo gbọ́ gbogbo wọn ṣe analysis kìíní yẹn. Ìgbà tí wọ́n lọ síbẹ̀ tán lọ ń wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, wọ́n rí document yẹn nílẹ̀. Ibẹ̀ náà ti fi confirm pé ah ah, ìjọba federal government mọ̀ sí. Yusuf, mo ti gbàgbọ́ orúkọ ẹ̀, ọmọ Mali ẹ̀, ní olórí wọn. Ó ti rule wọn.
Sawana Yusuf.
Sawani Yusuf Sawani. Ó ti Almost 30 years ló fi jẹ president àwọn tó ń wakùsà yẹn.
Sawana Yusuf.
Òun kọ́ ló wà ń bẹ̀ sí. Ẹni tó wà ń bẹ̀ sí, ọmọ Senegal ló wà ń bẹ̀ sí. Òun ló wà ń bẹ̀ sí tó ń confirm ọ̀. Àwọn ọmọ ẹ̀ méjì, àwọn ọmọ ẹ̀ bíi mẹ́ta kan, ìkan tó ń jẹ́ ìkan jẹ́ Kamara. Kamara yẹn ni àwọn
Darama àti Yatara.
Yes, àwọn èèyàn tó ń gbé ládùúgbò yẹn, wọ́n mọ èyí tó ń jẹ́ Kamara yẹn tó ń sọ, ó ń parọ́ pọ̀ ọ̀kadà ló ń gùn. Ẹni tó ń gun ọ̀kadà tó ń gbé the fair housing estate in whole Africa, ẹ jọ̀ọ́, bó ló iṣẹ́ owó ọ̀kadà ló fi ń san ni? Ṣé mọ̀ pé àwọn nǹkan ìrìn àjò tó yá jù nínú Nàìjíríà náà lọ̀kadà? Ṣùgbọ́n àwọn ẹ wo ibi tí nǹkan dé, nǹkan ti bàjẹ́ gan. Ẹ má yẹ ká tanra wa, nǹkan ti bàjẹ́. Àwọn èèyàn tó wà nínú ilé yẹn, they are more than 15 to 20 láwọn tó wà nínú ilé tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀. Ṣe bí wọ́n rí ara àwọn èèyàn nílẹ̀ ńlẹ̀, wọn ò sọ síta. Wọ́n rí ẹ̀yà ara àwọn èèyàn nílẹ̀ tí wọ́n pieces tó yẹ kó confirm ni. Kamara yẹn, òun ni àwọn èèyàn rí tí wọ́n sọ pé wọ́n rí arákùnrin tó sá kó tó di pé ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Ṣùgbọ́n ẹ má yẹ kí tọ̀yìn, ọmọ Kamara ó wà nílé ìwòsàn, ó wà lára àwọn tí wọ́n dóòlà ẹ̀mí ẹ̀. Wọ́n ti pe nọ́mbà ẹ̀, pè pè pè, kò kọ́ nọ́mbà ẹ̀ òkè, nọ́mbà ẹ̀ ò lọ mọ́. Federal government mọ̀ sí ara nǹkan tá à ń sọ nìyẹn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dìde. Ẹ̀yin bàbá wọn, kí ló dé? Resources wa tó yẹ pé state ló yẹ kó máa control ẹ̀, federal government ló ń control gbogbo resources wa. Gbogbo ilẹ̀ Yorùbá káàkiri ní gbogbo kinní wọ̀nyí wà. Ẹ á lágbára lórí nǹkan wa láti fi máa tún nǹkan wa ṣe. Gbogbo àwọn ọmọ wa da lágbe káàkiri.
Ibo lẹ fẹ́ lọ nínú nílẹ̀ Yorùbá tí ẹ̀ ní bá resources, àwọn resources tó wọn tẹ̀ tí fọwọ́ kàn wà? Imagine kẹ́yàn gbérù nǹkan bẹ́ẹ̀ yẹn wá sí inú ìgboro ibi táwọn èèyàn ń gbé. Imagine, definitely kì í ṣàkọ́tọ́ tí ń ṣe bẹ́ẹ̀ ń gbé nìyẹn tó ń gbé kinní yẹn. Irú nǹkan tó tiẹ̀ jẹ́ èèyàn ò mọ̀ bóyá bọ́ǹbù ni o, bóyá kí mi ìmọ̀ orúkọ tẹ̀yàn fẹ́ pé nǹkan ọ̀hún sí. Ẹ wo nǹkan tó dá sílẹ̀. Ẹ wo bó ṣe sọ gbogbo ilé di skeleton. Àwọn ilé kan wà tẹ́ pé kò tiẹ̀ nídìí káwọn tó wà mẹ́kàn ra kó jáde nítorí ó ti sọ ilé di skeleton already. Ẹ àwọn kan wá àtọ̀hún ìwà wọ́n wá bàlú wa jẹ́bẹ́lẹ̀ yìí. Àwọn kan tá a fi ń yangàn ní Ìbàdàn, àwọn ìlú wa tá a fi ń yangàn ní sẹ́ẹ̀dì, the largest city in whole Africa. Ẹ wo nǹkan à ń pariwo. Ẹ̀yin bàbá wọn, ibikíbi tẹ́ ẹ bá wà, tẹ́ ẹ bá ń gbọ́ wa, àsìkò ti tó kẹ́ dìde, àsìkò ti dé. Ó máa kàn yín náà, tó bá kàn yín, ó máa kàn ẹni tó súnmọ́ yín. Ẹlòmíín jáde lọ bí iṣẹ́, ó padà dé, kò rí lé mọ́. Gbogbo nǹkan ti di, ó ti di òfin. Wọn sọ ìdẹ́yìn tó ń sìn kọ̀ọ̀kan tó lè ṣe sí. Báwo ni ìlú ṣe wà tí ò sí CCTV? Kò sí anything kan, kò sí ètò kan pẹ̀lú ààbò. Káwọn ti máa rìn kiri nìkan àwọn mà òun nìkan náà mọ̀. Nǹkan ti bàjẹ́ jù sà. Gbogbo ẹ̀yin èèyàn mi, in fact, kò sí ìgbà tí máa wo kinní yẹn, the only ẹ wo ọ̀pọ̀ ọ̀rọ̀ káwọ̀. Ẹ̀yin èèyàn mi, mo kí gbogbo wa káàkiri. Ẹ bàbá mi ọmọbòrò, ẹ kí n dá padà fún yín.
Ẹ ṣeun gan ni, ẹ ṣe àdúpẹ́, ẹ ṣe ẹkú bẹ ṣe ń bá wa. Ẹ̀yin wa, ẹ rí báwọn yẹn wá ṣe ń bá wa dá sétò yìí. Ẹ dákun, ẹ bá wa share ẹ bá wa pín ètò yìí, ẹ jẹ́ kí ó kárí. Lórí fídíò yìí, òun náà ni tá a wò tán náà ni mo sì wà nígbà tí màá pe bàbá wa Prince Albert. Bàbá Prince Albert, ìbéèrè tí èmi fẹ́ bi yín òun náà ni wípé fídíò ọ̀hún sọ wípé Sawana Yusuf ó jẹ́ director, Darama Yusuf ó jẹ́ director, àti Yatara Ibrahim òun náà jẹ́ director. Nígbà tí Bakare Hakeem tó jẹ́ ọmọ Yorùbá tí òun náà jẹ́ director, tí Ajísáfẹ́ Asisat tó jẹ́ ọmọ Yorùbá tó náà jẹ́ secretary wọn. Àwọn wọ̀nyí tí mo mọ̀ sí CAC ni wípé kó o tún lè gba CAC, wàá fi àdírẹ́sì ilé tó ń gbé Nàìjíríà, wàá fi lẹ̀ ọ̀rẹ́ lè fi tòkè òkun náà lẹ̀, ṣùgbọ́n gbọ́dọ̀ mọ̀ pé passport wà sẹ́ni gbọ́dọ̀ jẹ́ passport ilẹ̀ Yorùbá according to tó yá tí n bá sì tó dáwà náà ti ṣe bí agbẹ́jà mẹ́ta. Àwọn wọ̀nyí wọn à kì í ṣe ọmọ Nàìjíríà, wọ́n sì cause damage lóde Nàìjíríà. Ojú wo lẹ fi wò ó? Kí ni tí ó padà wá jèrè àwọn tí wọ́n bà dúkìá wọn jẹ́ pẹ̀lú àwọn Marlians yìí wa, Albert?
Ẹ ṣé gan, olóòtú. Mo kí gbogbo wa pátápátá o. Mo kí ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa tẹ́ wà lórí ìkàlẹ̀, tẹ́ ń wò wá láti ilé. Mo kí ọmọdé, mo kí àgbà, ẹ kú ìgbà gbogbo. Ẹ dẹ̀ kú àtìlẹ́yìn YWMO, Yorùbá World Media Organization. Ẹ kú àtìlẹ́yìn wa, ẹ kú kó lè dáa, ó dẹ̀ máa dáa láṣẹ Èdùmàrè. Ẹ ṣe rí, olóòtú, kò sí nǹkan kan wọ́n máa expect ló ájì á ti gbà wọ́n nímọ̀ràn. Èmi dẹ̀ rò pé ìmọ̀ràn tó dáa ni pé wọ́n gbé wọn lọ sí ECOWAS court. Bóyá o tán bá rí àwọn agbẹjọ́rò tó bá dáa, bóyá wọ́n lè compensate wọn. Just compensation ni, kò sí nǹkan kan tán lè expect jù báyẹn lọ. Àwọn ẹ̀mí tó ti wá bá lọ ń kọ́, àwọn ẹ̀mí tó ti bá lọ ń kọ́. Ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá wa, ṣé ẹ rí, wọ́n ní ẹ̀ṣẹ̀ kì í ṣàdédé ṣẹ́. Àwọn tí ó tó wá ṣe kínní tó ń máìní ìwakùsà wa, ìwakùsà yìí, wọ́n kàn fi àwọn ọmọ maybe indigene of Oyo State, wọ́n fi wọ́n kàn front wọn ni. Bó ṣe máa ń ṣe nìyẹn, torí pé orílẹ̀-èdè Nàìjíríà yẹn ó ti tán, ó ti finish pátápátá. Wọ́n máa ń front àwọn tó bá jẹ́ citizen indirectly, àwọn ni director underground, but kán lè rí nǹkan tó ń fẹ́ gbàgbà, òun náà ṣe máa ń front àwọn citizen ahead. Irú nǹkan tó ń ṣe nìyẹn. Ẹ wo àwọn ọmọ wọn ní táwọn ò lè ṣe nílùú onílùú.
a lè ṣe ní orílẹ̀-èdè orílẹ̀-èdè òun náà wá wọ́n ní tó ń ṣe, wọn ò lè dán, wọn ò bí ìyá ìyá bàbá ńlá bàbá wọn dáa kan dán wò ní China. Bí àwọn China náà bọ́n ṣe wá bọ́n ṣe ẹ wo mílò tó ń ṣe àwọn àgbélẹ̀rọ ní táwọn èèyàn ń mu síkùn ara wọn, ní tó ń kọ́ sí cancer ẹ́, ní tá a lè dánwò ní ọ̀dọ̀ wọn, wọ́n dẹ̀ ń ṣe, wọ́n dẹ̀ ń tẹ̀ wá lójú mọ́lẹ̀, wọ́n dẹ̀ ń ṣe gbogbo ẹ̀ lọ, wọ́n dẹ̀ ń lọ, wọ́n ń jẹ lọ. Ẹ wo, a gbọ́dọ̀ dìde sọ̀rọ̀ ara wa o, a gbọ́dọ̀ dìde sọ̀rọ̀ ara wa o. Òun ló ń gbogbo tí májàsọ́lá rí nì tó fi ní pé no, gbogbo eléyìí gbọ́dọ̀ dùn, ó gbọ́dọ̀ tó gẹ́. Ẹ wo àwọn people yìí nígbà ayé olórí kórè, olórí òfo, olórí àdánù yẹn ni. Ẹ má bínú pé mo lo àwọn èdè yẹn ní orí lórí fọ́nrán yìí, nítorí pé n tí Buhari dánwò, Buhari ó wá pa orílẹ̀-èdè yẹn pátá, òun gangan ló pa Nàìjíríà. Òun ló fi jẹ́ káwa náà dìde wípé a gbọ́dọ̀ kúrò lára Nàìjíríà. Tẹ́ bá rí, ẹ máa mọ̀ pé ìgbà Buhari òun ni wọ́n ní ìpànìyàn pọ̀ ló pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ìgbà àsìkò Buhari, ẹ wo gbogbo ìgbésẹ̀ tó ń gbé láti gba orílẹ̀-èdè Yorùbá mọ́ wa lọ́wọ́. A dẹ̀ tún fi àkókò yìí lọ, a fi ń pe àwọn bàbá wa, a fi ń ta wọ́n jí. Ẹ má máa wòran, wọ́n máa ń pa àwọn èèyàn wa, wọ́n máa ń pa àwọn ọmọ yín, wọ́n máa ń pa wọ́n níye níye lọ ní ìgbàgbà lẹ́gbẹgbẹ̀rún lẹ́gbẹgbẹ̀rún. Ẹ má máa dákẹ́. Ṣé rí àwọn tó ṣe ìwakùsà yìí, ayé ìgbà Buhari náà ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, náà ti wà ńbẹ̀ bíi 2017 kan náà ti wà ńbẹ̀ yẹn. Tó àsìkò tẹ́nà Buhari ni. Buhari àti àwọn Dangote, wọ́n mọ nǹkan tó Dangote yẹn in particular. Ó yẹ ká mọ bá a ṣe máa get rid ọ̀gbẹ́ni yẹn kúrò ní orílẹ̀-èdè Yorùbá o. Ó yẹ ká mọ bá a ṣe máa get rid ọ̀gbẹ́ni yẹn kúrò ní orílẹ̀-èdè Yorùbá o. Olóòtú, ṣe rí Dangote yẹn, ó wá cause damage, havoc sí wa lára ní orílẹ̀-èdè Yorùbá ni o. Ẹ gbàgbé gbogbo magi ìranù nǹkan nǹkan tó ń ṣe ẹ̀mí ẹ̀yìn kí wọ́n ti ń pè sìmẹ́ǹtì yẹn ní tí ọ̀gbẹ́ni yẹn ń dánwò underground. Ṣebí Fúlàní ni, ó wá ó fẹ́ gba orílẹ̀-èdè Yorùbá. Àwọn people ti yí wa ká, wọ́n ti gba gbogbo igbó wa, wọ́n ti gba gbogbo ẹ̀ o. Yàrá ẹ̀ ní nǹkan tá a rí ní Bódìjà yẹn tó ń pa àìmọye èèyàn lọ, tí gómìnà wá jáde tó sọ pé èèyàn méjì lọ pa. Ẹ rí i pé àjọmọ wọn ni, àjọmọ wọn ni. Ẹ dìde o. Ẹ ṣé gan, olóòtú, ẹ ṣé.
Èèyàn wa, ẹ ṣe, adúpẹ́ lọ́wọ́ yín. Ní báyìí, ẹ jẹ́ ká sáré dé ìpolówó ọjà wa. Nígbà tí a bá padà dé, a tún máa mú fídíò eléyìí tó kù tí a play fún yín, tí àwọn èèyàn wa tí wọ́n tún sọ̀rọ̀ nípa ẹ̀. Èèyàn wa, ẹ dákun, ẹ bá wa ṣe ètò yìí, torí pé kò tó yẹ ká kọ́ ẹ̀kọ́ kan tàbí omi níbẹ̀ ni. Olódùmarè yóò sì máa ràn wá lọ́wọ́.
Ẹ káàbọ̀ sà, ṣé dáadáa lẹ dé? Gbogbo ará òkè ọ̀hún kọ́?
Àbúrò dáadáa.
Mining license.
State governor is the one carrying the can here. Why the minister of sorry, minister is sitting there, causing air condition room? And it is the future of the country that I don't want to name names. I know the number of governors that have called me and expressed their frustration and their disenchantment over the issue. We must do something about that. Yes, if solid mineral will remain under the exclusive
Mo máa pọ̀ sí kínní bí yìí torí màá wá lọ pé bàbá àròpọ̀ rẹ̀, bàbá àròpọ̀ rẹ̀, bàbá àròpọ̀ rẹ̀ tá ó dàbẹ̀ ni pé wọn àgbọ̀ tọ́ abógun níbi dó. Ó yẹ sí ojú yín, ẹ sí ojú yín ibi náà hàn. Ó yá, ọ̀rọ̀ ni níyì.
Ẹ ṣeun gidi gan ni. Mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ọ̀rọ̀ ni wọ́n sọ yìí.
Ṣé ń gbọ́ mi?
Àgbọ́yé.
Ok, ẹ ṣeun gidigidi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin èèyàn wa, a kí yín gidigidi, ẹ káalẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kú ìyálẹ̀ta níbikíbi ẹ ti ń gbọ́ wa. Ẹ jọ̀ọ́ wá, ẹ ṣe wá ní oore kan. Wọ́n ní nígbà tí Jésù ń sọ̀rọ̀, ó lóun ò wá fún àwọn tó ti rí gbàlà, ó ní àwọn tí wọn àti rí gbàlà ló ń wá fún. Ìyẹn ni pé ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ ń sìn, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ti mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ ti mọ̀ wá bá a ṣe jẹ́ gẹ́gẹ́ bí ògbufọ̀ fún òmìnira ilẹ̀ Yorùbá. Ẹ bá wa pé tò yìí káàkiri, gbogbo àwọn tẹ́ bá mọ̀ pé ẹ mọ̀, ẹbí, ará, ojúlùmọ̀, ọmọ, ìyàwó, ọkọ, ẹ jẹ́ bá wa pín káàkiri. Lọ́wọ́lọ́wọ́ ń sìn yìí, àwọn ọmọ Yorùbá, inú ìgbèkùn ńlá la wà. Ẹ jẹ́ kí àwọn èèyàn wa jẹ́ kí iye wọn ṣí.
Ẹ jẹ́ kí ìyá àwọn èèyàn wa ṣí, ẹ jẹ́ kọ́kàn wọn kó ṣí payá, ẹ jẹ́ kọ́pọlọ wa, ẹ jẹ́ kó ṣí, ká lè mọ̀ wípé inú ìgbèkùn ni àwọn ọmọ Yorùbá wà. A ti ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ kan fún yín tipẹ́tipẹ́. Ṣe rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nìbàdàn yẹn, kò ṣàjèjì sí ọ̀pọ̀lọpọ̀ wa. Ìdí ẹ̀ ni wípé gbogbo àlàyé tá à ń ṣe látẹ̀ẹ̀kan yẹn, àwa lè máa wò ó bá ṣe ń wò ó, ṣùgbọ́n tèmi bá máa wò ó, èmi ò wò ó bẹ́ẹ̀ yẹn. Tẹ́ bá rí lẹ́ẹ̀kan, ìyá wa Hajia Queen, wọ́n ṣàlàyé kan, wọ́n ní a lè ṣàìsọ wípé gbogbo ìgbésẹ̀ tí àwọn tán fa gbogbo explosion yẹn dẹ́ tán gbé, a lè sọ ó tiẹ̀ lè ní í ṣe láti mọ̀ wípé ó ní àwọn nǹkan kan tó jẹ́ gbòógì ńlá tí wọ́n rí ní àyíká yẹn. Wọ́n dẹ̀ gbìyànjú, wọ́n fẹ́ gbìyànjú láti da àyíká yẹn rú, láti wá wo àwọn nǹkan yẹn jáde. Báwo la ṣe ń sọ? Nítorí a ti ṣe pẹ̀lú ẹni tí ó tó yẹ pé àwọn ló ń pani, àwọn náà ló tún gbani. Ṣe rí, ọ̀rọ̀ ńlá ni Hajia sọ lẹ́ẹ̀kan yìí, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn kan wà tí tó ń bá mi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, tó ń ṣàlàyé wípé nǹkan bẹ́ẹ̀ yẹn ò kì í ṣẹlẹ̀ láláì jẹ́ pé ó ní ìdí kan tàbí ìdí kejì. Ṣùgbọ́n èmi ò ní sọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn, nítorí pé tí Mákindé tó jẹ́ gómìnà Ọ̀yọ́ State tó bá lè jáde láàárín wákàtí 5 tí nǹkan yẹn ṣẹlẹ̀, tó dẹ̀ ti lè pa, tó ti lè dé, tó ti lè ṣàlàyé wípé àwọn miners kan wà ń bẹ̀ láláì tiẹ̀ tí lọ́bẹ̀ yẹn, ìyẹn mì wípé nǹkan tó happen ní Bódìjà yẹn was pre-planned láti ṣẹlẹ̀. Èmi lè ṣe ṣàlàyé yìí fún wa nítorí pé ní ọ̀sẹ̀ tó kọjá ní security report kan jáde fún wa ní ilẹ̀ Yorùbá wípé láti middle of January wọ February, Ọ̀yọ́ State, no, Ogun State, Ọ̀ṣun State àti Lagos State kan máa múra sílẹ̀ nítorí pé bombing ń bọ̀. Ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi, ẹ mú ọ̀rọ̀ yìí lọ́wọ́. Ó wá lè jẹ́ pé nǹkan tí explosion yìí cause, ó wá lè jẹ́ kán rọra fi ara balẹ̀ díẹ̀, nítorí pé a ti tú àṣírí yìí sìn. Àwọn àṣírí yìí náà la tú tó fi jẹ́ wípé ní last year February, wọ́n fẹ́ wá carry out ethnic cleansing nílẹ̀ Yorùbá tí wọ́n rí ṣe. So gbogbo iṣẹ́ táwa ń ṣe yìí, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ wípé nǹkan tó ń ṣe nínú àjọ ayé ilẹ̀ Yorùbá kò kéré rárá, ṣùgbọ́n kò yé wa, nítorí pé wọ́n ní Yorùbá máa ń pòwe kan, wọ́n ní ayọ̀ abara tíntín, torí pé àwọn ewu tí ò ṣẹlẹ̀ kò jẹ́ ká mọ iyì ara wa, pé Ọlọ́run fúnra ẹ̀ ló ń lo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láti máa ṣe ọkàn wa sí nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. A dẹ̀ ń ṣe àlàyé fún àwọn èèyàn wa wípé ilé o antipásọ̀ fura ó já àjà, àmì pápásọ̀ fura pápá já sí gbọ́n àjà fura ó jà wálẹ̀, ẹni tó ní tó fura ó lè ló máa kó. À ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún gbogbo ọ̀pọ̀lọpọ̀ ká lè mọ̀ wípé àwọn ọmọ ilẹ̀ Yorùbá a sí ní abẹ́ ìjọba kankan. Wọ́n ti sọ ilẹ̀ wa di jungle place, a jungle sort of cities, jungle area, jungle regions where anything can happen, níbi tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ lẹ́nìbọ̀dì lè gbé. Ẹ̀ lè para yín bó ṣe wù yín, ẹ lè fara yín ṣe nǹkan kan, nítorí pé a ní ìjọba. Nítorí tá a bá ní ìjọba, a ní lọ ojú wa sílẹ̀ ní ilẹ̀ Yorùbá. Àwọn bàbá wa tó jẹ́ wípé wọ́n po àwọn ilẹ̀ ọ̀rọ̀ nǹkan tó wà fún ilẹ̀ Yorùbá kò kì í ṣe èní. Ní ayé Àbáṣà ló ti lọ da sójà sí Iléṣà, níbi tí wọ́n ti ń wa oríṣiríṣi àwọn gold lọ. Ó lọ militarize Ìjẹ̀ṣà land nítorí gold. Gbogbo ariwo tá a dẹ̀ ń pa láti bí ọdún mélòó yìí wípé àwọn Fúlàní fẹ́ gba ilẹ̀ Yorùbá, àwọn tó dẹ̀ rán wọn níṣẹ́, àwọn Gẹ̀ẹ́sì, àwọn òyìnbó tó rán wọn ní iṣẹ́, àwọn náà wà ní abẹ́lẹ̀ tó rán wọn ní iṣẹ́ yìí tán fi ń ṣe é. Wọ́n jọ ń pín ọ̀rọ̀ yìí ni. Àwa ní iṣu tó ń jẹ, àwa ní omi tó ń mu, àwa ní ẹ̀jẹ̀ tó ń mu. Àwa tí a wá ní ọ̀rọ̀ yìí sí orílẹ̀ wa, a ní àṣẹ lórí ẹ̀. Kí ni ìtumọ̀ ẹ̀yẹn? Ni wípé ìwọ tó ní ọ̀rọ̀ tí o láṣẹ lórí ọ̀rọ̀ ẹ, ẹrú ni ẹ ní orílẹ̀-èdè bàbá ẹ̀ tó wà. Àwa ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ ẹ̀ fún gbogbo wa wípé ẹ jẹ́ káwọn ọmọ káàárọ̀ òjíire káwà ní ìfura wípé nǹkan tí ó ń bọ̀ yìí, ó máa pọ̀ jù wá lọ tí a bá gbé ìgbésẹ̀ lọ́wọ́lọ́wọ́. À ń ṣàlàyé pé Fúlàní Wọ́n fẹ́ gba ilẹ̀ Yorùbá nítorí pé wọ́n ti gbégbèsè kan látẹ̀yìnwá tí gbogbo wa ti mọ̀, tó ń pè ní Ruga. Wọ́n náà fẹ́ control omi wa, wọ́n ní waterway bill. Gbogbo alágbọ́gbàdàn sọ wípé wọ́n fẹ́ sọ local government kó wà ní abẹ́ Àbújá, tó yẹ pé nǹkan tó bá pàṣẹ láti abẹ́ Àbújá báyìí, òun náà ló máa, òun láti Àbújá wa, òun ló máa múlẹ̀ ní local government wa. Ìyẹn ni pé local government kò kí ń ṣe ti àwọn aráàlú mọ́, ti ìjọba ní láti máa control. So tí irú nǹkan báyìí bá wá ṣẹlẹ̀ ní Ìbàdàn, tí a dẹ̀ ti gbọ́ report máa ní last week pé kí ilẹ̀ Yorùbá kan múra, nítorí pé Ogun State, Ọ̀ṣun State àti Lagos State, bombing ń bọ̀ ní ibẹ̀ in large volume. Àpápá port tó gbogbo àwọn ibi tó jẹ́ major major things yẹn pé ká wà in fact, gbogbo àwọn nǹkan yìí, bàbá Akíntóyè ń farabalẹ̀ ni láti digest ẹ̀ kó tó di pé wọn abẹ́ kìí statement pé ẹ̀yin èèyàn wá wà nínú ìfura. Ọ̀rọ̀ yẹn sì lọ lọ́wọ́lọ́wọ́ ní tìbàdàn ṣẹlẹ̀ ní ìjẹta yìí. Gbogbo àlàyé ọ̀rọ̀ tá a wá ń ṣe yìí, wọ́n ní ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, eégún ara ẹni ẹsẹ̀ ẹni ìyá wọlé, eégún àtiró jáde. Ta ni ò wá mọ̀ wípé ẹ tó gbé àwọn èèyàn àtiró tó wọlé ló gbé eégún àtiró jáde? Gbogbo àlàyé tá a dẹ̀ ń ṣe yìí, à ń sọ ní sọ wípé àjẹ́ ké lànà, ọmọ kú lónìí. Ta ni ò mọ̀ wípé àjẹ́ tó ké lànà ló pọ̀ ọmọ jẹ? Last less than 2 weeks ago ni report yẹn wá. Now, àwọn tó náà discover documents, ṣé pé lẹ́nu within those period of time náà, wọ́n dẹ̀ ti ní luck náà, wọ́n ti rìn síbi document yẹn wà, wọ́n ti ṣàjọ ṣẹ́rí. There are conspiracies in this thing that we are discussing about. Mákindé jáde láàárín 5 hours, ó ti yá mọ̀ wípé láì tiẹ̀ tí ì ṣe any investigation wípé àwọn miners ló wọn bẹ yẹn, wípé Mákindé fúnra mọ̀ pé bẹ́ẹ̀ yẹn mining tó ń lọ lábẹ́lẹ̀ bẹ́ẹ̀. And then tí a bá wà ní a sane society, ṣé wọ́n lè máa keep explosives residential area bí? Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa, ọmọ Yorùbá àgọ́ tó báyìí. Ọ̀dọ̀ wa ni ọgbọ́n ti bẹ̀rẹ̀, ọ̀dọ̀ wa ni ọgbọ́n pín sí. Ọ̀dọ̀ wa ni ọ̀mọ̀wé ti bẹ̀rẹ̀, ọ̀dọ̀ wa ni ọ̀mọ̀wé pín sí. Gbogbo àwọn intellectuals wa, níbo ni wọ́n wà? Àwọn NGO wa tó máa ń protest péjọba ò ṣe rárá, níbo náà wà? Látàyè Buhari, wọ́n ti kó wọn láyà jẹ. Àwọn tó máa bribe nu wọn, wọ́n ti bribe wọn. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, nítorí pé tẹ́ ẹ bá wọ́n tẹ́ bá pè yẹn ní àbí fún ara pa ẹ̀fún ẹ̀ mọ́, àwọn tí wàá nírí wípé àwà bí ọmọ akínlẹ̀ Yorùbá mọ́. Wọ́n ti fi ebi, wọ́n ti fi wá lọ́pọ̀lọpọ̀. Wọ́n dẹ̀, there is a gradual takeover and extermination of Yoruba people on their land and taking over of that land. Àwọn èèyàn àwọn ò fura sí nǹkan tó ń ṣẹlẹ̀. Yet náà, one tragedy today, ọjọ́ kejì àti gbàgbé, torí tragedy mi àtúnṣẹlẹ̀. They are frustrating us. They don't want us to think right so that wọ́n á lè fi oríṣiríṣi àwọn ọgbọ́n láti fi tẹ̀wá mọ́lẹ̀ kí ká má ṣe jẹ́ kankan lórílẹ̀‐èdè àlàyé mọ́, nítorí pé wọ́n fẹ́ pa wá run. Àwọn tó lè ń gbé ìgbésẹ̀ yìí, àwọn náà mọnú ara wọn. Àwọn gómìnà ta ní ilẹ̀ Yorùbá, wọn represent wa. Àwọn House of Reps ta ní, wọn represent wa. Àwọn senators ta ní, wọn represent wa. Kí lẹ lè sọ wípé àwọn senators ṣe pàtó nípa àwọn ètò ààbò nílẹ̀ Yorùbá? Kí lẹ fẹ́ sọ pé àwọn gómìnà ṣe pàtó? Ṣe bọ́n náà ń fún wọn ní millions upon millions of naira fún security ìlú? Kí ni wọ́n fọwọ́ security ṣe? Ẹ jẹ́ ká mọ̀ wípé kò síjọba nílẹ̀ Yorùbá. Àwọn ọ̀tẹ̀rú ńlá ní ilẹ̀ Yorùbá, wọ́n tà wá sóko ẹrú ni. Ẹ jẹ́ ká sípayá, ká sípayà, ká mọ nǹkan tó ń ṣe wá nílẹ̀ Yorùbá, ká lè gbé gbèsè tó yẹ ká gbé, ká papọ̀ nínú ìṣọ̀kan láti gbalẹ̀ wa kúrò ní ọwọ́ oko ẹrú. A dẹ̀ rá àwọn àmì wípé láti ìgbà tí Buhari ti wọlé ni wọ́n ti ń fi ọgbọ́n ọgbọ́n láti fi ṣe kíni, láti fi ṣe ojú wa kúrò nílẹ̀ Yorùbá, tó ń pa wá, láti fi frustrate wa. Yet náà, wọ́n wá ní pé Malian tó jẹ́ Fúlàní, ó wá wà ní the heartland of Yorùbá land, which is Ìbàdàn. Wọ́n wá fún ọ ní license láti máa wakùsà ní àárín ìgboro, ní residential area láàárín Ìbàdàn. Àwọn ọmọ káàárọ̀ òjíire, àwa massage àwọn ọ̀rọ̀ yìí láláì mọ̀ wípé nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ju òjé lọ. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, tá a bá ní ká máa bá lọ báyìí, ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ṣé kò fún wa lára ni? Ṣé a mọ̀ yìí pé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn yìí, Tinubu ò mọ Tinubu. Wọ́n ti iṣẹ́ ní gbogbo àga agbára Tinubu ní kó tó gbé síbẹ̀ náà ti yẹ gbogbo àga yẹn. Ó fẹ́ ṣèjọba, ẹ jẹ́ ká wá kúkú lọmọ náà síná. Wọ́n mọ̀ọ́mọ̀ gbé Tinubu sílẹ̀ nítorí pé kò ní control over security ilẹ̀ Nàìjíríà, because Tinubu bá ní say over security ilẹ̀ Nàìjíríà, láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí pa àwọn èèyàn ní under his own regime yìí, kí ni ọ̀rọ̀ tí Tinubu ìgbé, kí ni nǹkan tó sọ specifically tàbí lè sọ wípé ó wà in control of this government? Àti ìgbọ́n kankan ilé tó àpòjẹ tá ń sìn, àti rí any official statement from the government kọ́ tiẹ̀ sọ pé wọ́n decry nǹkan tó ṣẹlẹ̀ yìí, pé nǹkan tó ṣẹlẹ̀ o, investigation bá náà máa gbé ṣe máa ìgbésẹ̀ táwọn ìjọba máa gbé lélẹ́yìí. Ó yẹ kí láti federal level, in fact, ó yẹ kí Tinubu ti wá sí ibẹ̀ kó wá fojú ara ẹ̀ rí, because tẹ́ bá nǹkan tẹ́ ń wò yẹn, kí ló fi yàtọ̀ sí nǹkan tẹ́ ẹ rí tí Israel ń dánwò ní Gaza? Ẹ sọ fún mi. À ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún wa wípé ìgbésẹ̀ ti wà látẹ̀yìnwá pé wọ́n fẹ́ gba ilẹ̀ Yorùbá, and they are trying to test our resource. Wọ́n ń wo báwo la ṣe máa react sáwọn ọ̀rọ̀ yìí. Nígbà tí nǹkan báyìí ṣẹlẹ̀, táwọn ọmọ Yorùbá tí a dìde ká túyáyá ká bẹ̀rẹ̀ sí protest pé a fẹ́ violence ilẹ̀ Yorùbá mọ́, ẹ lọ kọ́ sílẹ̀, ẹ̀rí nǹkan tó máa kù kí ọdún yìí tó parí ilẹ̀ Yorùbá tí a bá gbé ìgbésẹ̀ tó yẹ ká gbé. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín o, ẹ̀yin bàbá àti ìyá wa, ẹ jẹ́ ká pa gbogbo ọ̀tẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan, ká kóra wa jọ, ká lè gba ilẹ̀ bàbá wa, nítorí pé ìwọ tó rò pé o ti fẹ́ kó ti dàgbà, ọmọ ẹ ń kọ́, àtúbọ̀tán ń kọ́, ọjọ́ iwájú ń kọ́, kí ló fẹ́ kán sọ nípa ẹ, nípa ilẹ̀ Yorùbá? Ẹ̀yin gómìnà tẹ́ ń gba ìbọ̀dẹ̀ fún ilẹ̀ bàbá yín tọ̀, ẹ̀yin nu Ọlọ́run nu àtúmọ̀ sọ̀rọ̀ síwájú. Ẹ ṣeun.
A tẹ̀síwájú nípa fídíò ọ̀hún kí bàbá àròpọ̀rẹ́ kan máa múra sílẹ̀ nígbà tí màá máa ṣó ìparí fídíò yìí tí a fi tẹ̀síwájú nípa ọ̀rọ̀ tí a níyì.
Look at the magnitude of disaster here. The state governor is the one carrying the can here. Why the minister of sorry, is sitting there, the causing the air condition room? And it is the future of the country that I don't want to name names. I know the number of governors that have called me and expressed their frustration and their disenchantment over the issue. We must do something about that. Yes, if solid mineral will remain under the exclusive list, the state governor and the local government chairman, where those minerals are located, must have something to. They must know the number of explosives you are bringing into the country, their state. They must know where you are keeping them. According to one of the governors, said they've added insult to their injuries. But after they will have given these criminals all the approvals and license, they give them policemen and soldiers and DSS to accompany them. So when they are taking the explosives to, they will be shielded. Not even the neighbors will know what is.
The chairman of the Landlords Association of the area and former deputy governor of Oyo State speaks on the possible identity of some of the occupants of the house where the explosives were stored.
The one we know participate actively in our association meetings and payment of security dues, by name Kamara. So, and there isn't any way for us to suspect anything untoward from him. Only thing we knew was that he was not a landlord here, he was a tenant. And incidentally, I believe the owner of the house was.
And as I speak, we have three corpses in our morgue. The remaining 14, we have discharged nine of them. So now we have six patients on admission. One is currently in the theater receiving treatment because of fractured bones of the lower legs. There are others who are in the private suites in one of our wards. They are also receiving treatment and they are very stable. The others are in the accident and emergency.
The Chief Justice of Nigeria, Justice Kayode Ariwoola, visits the site of the blast and he empathizes with the victims.
Ló destroy, wọ́n destroy everything. What I have seen.
Bàbá Àròpọ̀rẹ́, ẹ rí síjọsìn gan sọ pé ó ní how. Bàbá Àròpọ̀rẹ́ ti jáde. Mo fẹ́ kí àwọn lókàn tí a máa fi pàṣẹ tó yín lẹ̀. Ẹ rí jísọ̀sì yẹn, ó wo bẹ̀ yẹn, ó ní how, kí ló dé tírú nǹkan báyìí tó ṣẹlẹ̀ níbí yìí? Ẹ rí pé n tó nágbára ni. Àwa náà fara gbá ń bẹ̀. Ìkan nínú àwọn màmá wa nínú Yorùbá, nínú Ọmọbóríowó Foundation, wọ́n fara gbá ń bẹ̀. Ọmọ wọn tó kúrò ní ìlú Amẹ́ríkà tó lọ bá ọ̀rẹ́ ẹ̀ ṣe ìgbéyàwó ní ìlú òdìkejì tá a mọ̀ sí Ghana. Ó ṣèyàwó tán bẹ́ẹ̀, ó ní kóun ó padà sí Nàìjíríà, kóun ó lọ ṣe bóyá bí ọjọ́ 2 àbọ́jọ́ 3. Ìjọ tó débàdàn, bóyá ọjọ́ kẹta àbí ọjọ́ kẹrin, pé kóun ó fara mọ́ òun náà ní ìṣẹ̀lẹ̀ ńlá bíi ló ṣẹlẹ̀ sí. Ìbejì sí ni wọ́n. Ẹ̀rí kí Elédùmarè kó dákun kó dábọ̀ kó bá wa rọ ìyá yìí lójú, torí wọ́n ti dàgbà. Màmá yìí sì jẹ́ ẹni tó máa ń ṣe takuntakun fún Ọmọbóríowó Foundation lọ́pọ̀lọpọ̀. Kọ́rọ̀ ọmọ ti délẹ̀ ni wọ́n ti sáré bá wa gbé e. Àbí Ọlọ́run kọ́lọ́n dákun kó bá wa bójú àánú wò wọ́n, kó bá wa fún wọn ní okun àtagbára láti bí ẹ lọ, kó tún wá fún Ọmọbóríowó Foundation náà ní okun àtagbára láti bí ẹ lọ́sùn, torí pé kò sí agbára kankan láti gbà wọ́n ṣe nínú ẹgbẹ́ ṣe nínú kan gógó. Kí Elédùmarè kó dànù kó ṣàánú fún wa.
Àmín.
Mo fẹ́ kí bàbá Àròpọ̀rẹ́ dá sí ọ̀rọ̀. Mo dẹ̀ rí gbọ́dọ̀ bẹ́ẹ̀ ni pé wọn àráyè, àmọ́ màá padà wá pé ájí à ń sìn. Bàbá Àròpọ̀rẹ́ wọ́n dẹ̀ wà pẹ̀lú wa. Ṣé bí mo fídíò tí mo wò tí mo ṣe tán sí, ẹ rí, ẹ gbọ́ ohun tí Iyọlá Ọládòkun sọ, tó jẹ́ former deputy governor of Oyo State, àti eléyìí tí Níyì Akíntáyọ̀ náà sọ wípé ẹnì kó látijọ́ tí wàhálà yìí ti ṣẹlẹ̀, Minister of Solid Minerals ò tí ì ṣe mistake wá síbẹ̀ yẹn. Ta ní yẹ kí kọ́kọ́ débẹ̀? Torí pò náà ló máa issue, àwọn náà ni wọ́n máa issue certificate fún Malians, fún China. Bàbá yìí sì sọ̀rọ̀ kan tó yẹ ká mójútó níbi, tó yẹ kí gbogbo ọmọ Yorùbá tó yẹ ká mójútó, wípé agbára àwọn governor gan ò ká wọn, torí pé wọ́n á tún kó army àti ọlọ́pàá àti DSS lé wọn lẹ́yìn, wọ́n á tún bá wọn import exposure, wọ́n á tún bá wọn import ẹ̀ wá ni. Àmọ́ ṣe bí ó yẹ kí agbára àwọn ará ìlú tàbí àwọn community ó yẹ kó lè ká kínní àjíà, kí lẹ rò?
Ẹ ṣé, bàbá mi Ọmọborí Owó. Tá a bá sọ abẹ̀bẹ̀ sókè, ibi pẹlẹbẹ náà ni ó máa mú wálẹ̀. Ṣebí àní ìlú tí ò sí olórí, tí ò sí, kò sétò nílùú yìí tá à ń sọ yìí. Èmi tún máa ń sọ, màá tún tún sọ ní ìsìn pé Nàìjíríà, ìlú tó ti kú ni. Òkú tó rárá ń lọ tó fẹ́ lọ sin, tí bàbá wa aṣíwájú tí wọ́n gba òkú, owó tó máa fi sòkú kò sí, ilẹ̀ tó máa sín sí kò sí. Ṣé kò ní fọ́rẹ́? Òkú ọ̀hún á rùn, á ṣèdín, á máa rùn sí gbogbo ayé. Nígbà tó òun ní gbogbo ayé ń wò yìí, òun náà ni, torí pé ọwọ́ wọn ò lè ka. Kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà mọ́, kò sí mọ́. Àbí ìlú tí ò bá ní tó lófin tí wọn ò tẹ̀lé, ṣé bóun lẹ sọ yẹn? Ṣé kò jẹ́ kí arákùnrin yìí ti wá, kó ti wá wò pé àà, kí ló ṣẹlẹ̀? Kò wá. Ìjọba Ọ̀yọ́ nìkan la rí níbẹ̀, gómìnà Ọ̀yọ́ nìkan la rí níbẹ̀. Olórí wa, bàbá wa Bọ́lá Ahmed Tinubu kọ́, ǹjọ́ ti rányàn wá wò bẹ̀ kọ́ ní òkè o? President kò lè débẹ̀ o, ṣùgbọ́n ó rán èèyàn wá, bóyá vice president, pé kó wá ṣe kí ni, kó wá bá wọn tí wọ́n kú, wọn á kẹ́dùn ọ̀wọ́n tí ilé wọn dẹ̀ bàjẹ́, wọ́n bá wọn kẹ́dùn. Tẹ́ ẹ bá rántí wípé ìgbà kan, bóyá ní Oǹdó bí Ọ̀wọ̀, nígbà tí wọ́n ń ṣe ọ̀rọ̀ tó ń ṣe ọ̀rọ̀ election, tí wọ́n pààyàn ní church, mi ìmọ̀ ibi tílùú náà ti jẹ́, tẹ́ bá rán mi létí. Bàbá Ọ̀wọ̀ ni bàbá wa Tinubu mà lọ. Wọ́n lọ bá wọn kẹ́dùn. Kí ló wáá dé nílẹ̀ Yorùbá tí a rí bàbá Tinubu kó wá bọ̀ wọn ará bí kẹ́dùn, kí wọ́n rányàn wá kó wá kẹ́dùn? Ẹ̀mí ò rí o, bóyá ẹ̀yin dẹ̀ ti wá rí, torí a wá pé ká tiẹ̀ rí àárí kó wá bá wọn kẹ́dùn. Kò sí nǹkan kan tá a lè sọ sí i, gbogbo àwọn èèyàn kàn ń tara ni. Solution bẹ̀ náà ni pé sẹ́ẹ̀ kólúkálùkù ṣe òwò wọn lọ́tọ̀, kọ́mọ èrè tó jẹ. Nítorí pé kí ni, ṣé tá a bá gbalẹ̀ Yorùbá, ṣé a máa rírú eléyìí? Àwa náà a ní companies nílùú bí tá a wà yìí. Nǹkan tá a bá ní kọ́, nǹkan tá a bá là ń ṣe là ń ṣe. Bá dẹ̀ investigate wa débi àmì, kí ni bọ́ǹbù ṣe wọlé, kí ni explosion ṣe wọlé, tí wọn ò mọ tí báwo ló ṣe wọlé, báwo ló ṣe débẹ̀? Wọ́n mọ nǹkan tó fi ń ṣe. Kódà àwọn ará bíbẹ̀ ṣe mọ̀ kí wọ́n lè máa tà á fáwọn tó ń lọ jalè. Torí nígbà kan ní Kogi, wọ́n ròyìn wípé wọ́n fi explosion, wọ́n fi ṣe kíni, wọ́n fi bọ́ǹbù ẹnùnà báǹkì tí wọ́n fi wọlé. Ṣé wọn ò lè máa ṣerú eléyìí ni? Ṣé báwọn náà lọ ń fi sọ́wọn mọ́tò káàkiri káàkiri tí wọ́n explode àti pa Yorùbá, ilẹ̀ Yorùbá run ni? Ọlọ́run ò dẹ̀ ní fún wọn ṣe. Kò sí àní-àní, kò sí. Mo ṣe níta bá sọ abẹ̀bẹ̀ sókè, ibi pẹlẹbẹ ló máa mú lélẹ̀. Àfi kí ni? Àfi kí olúkálùkù ṣòwò ẹ̀ lọ́tọ̀. Òun la ṣe ń lọ lọ́gùn wípé ká gba ilẹ̀ Yorùbá, ká dúró lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn bọ́dà wa ó ṣí sílẹ̀, ńṣe la ṣílẹ̀kùn sílẹ̀ fólè. Wọ́n dẹ̀ ẹni tó bá ṣílẹ̀kùn sílẹ̀ sólè, kó bá sùn kó má hanrun, torí a ṣílẹ̀kùn sílẹ̀ ni, ibi tó bá wọ́n ló ń gbà wọlé. Àwọn ẹrú kú, àwọn èèyàn játijàti, àwọn ìka ẹ̀dá yìí, gbogbo nǹkan tó lè ṣe nílùú wọn, òun ló ń ṣe nílùú wa. Wọ́n ti kúnnú ilé, bá a ṣe máa flush wọn jáde, ó kù wá, ó kọwọ́ Ọlọ́run. Ẹ ṣé.
Abiyamọ ni wọ́n, bẹ́ẹ̀ sì ni ipa òbí lórí ọmọ òkèrè. Àwọn Ọbásanjọ́ yẹn náà bá wa dá sí láàrin ìṣẹ́jú 2.
Tó ẹ ṣeun o, a kú ètò, àdúrà wa gbà, ojú òní tì wá. Ẹ nǹkan tí èmi fẹ́ sọ ń bẹ̀, tí èèyàn bá jorí ohun ahun tó bá rí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nìbàdàn yẹn, wọ́n á sun ẹkún. Torí odindi ọjọ́ 2 báyìí, mi ò, ara mi ò yá gágá, inú mi ò dùn rárá. Tí mo bá, mi ò tiẹ̀ ń lè wo fídíò yẹn rárá. Ṣùgbọ́n níbi tí a mọ̀ pé nǹkan tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, níbi tí ọ̀rọ̀ gbé dé báyìí ní ìsìn ni wípé ká bẹ àwọn ìjọba wa kán dìde, kán jọ̀ọ́, kán bá wa mójútó àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. À ń sọ pé kọ́lọ́run má jẹ́ á rírú ẹ̀ mọ́, kọ́lọ́run má jẹ́ á rírú ẹ̀ mọ́ nílẹ̀ Yorùbá. Àmójútó ló ń fẹ́ o, àmójútó ló ń fẹ́, torí téèyàn ò bá mójútó nígbà tí nǹkan bá ṣẹlẹ̀, tá à ń pẹ́ Ọlọ́run má jẹ́ á rírú ẹ̀ mọ́, Ọlọ́run má jẹ́ á rírú ẹ̀ mọ́, tá a bá sinmi, tá a fara balẹ̀, tá a tiẹ̀ gbé ìgbésẹ̀ kankan bíi tí ń wò kéré mọ́ rárá, ọ̀rọ̀ yìí ó lágbára díẹ̀ o. Ọlọ́run má tún jẹ́ kí irú ẹ̀ tún ṣẹlẹ̀ mọ́ lórílẹ̀‐èdè Yorùbá o. Kán jọ̀ọ́, kán ṣàánú wa, pàápàá bàbá wa Tinubu, pírẹsidẹ́ǹtì wa. Àwa mọ̀ yín ní bàbá dáadáa, ẹ bá wa bẹ̀ wọ́n kán jọ̀ọ́ torí Ọlọ́run, torí ìgbésẹ̀ wọn ò kún tó. Bàbá bàbá rere làwa dẹ̀ mọ̀ wọ́n sí, ṣùgbọ́n ìgbésẹ̀ wọn ò kún tó. Tó bá jẹ́ àwọn Haúsá ní irú nǹkan yìí ṣẹlẹ̀ sí, àwọn Haúsá wọn á ti gbé ìgbésẹ̀ tó ní agbára lórí ẹ̀ láàárín ìgboro ìlú níbi tí gbogbo èèyàn ń gbé. Ó lágbára jù. Ọlọ́run á wà pẹ̀lú wa, ojú òní tì wá o. Gbogbo àwa ọmọ Yorùbá náà, àmọ̀ràn pàtàkì mi sí gbogbo wa ni pé káwa náà jí gìrì, ká jí gìrì. Wọ́n ní láyé tá a wà yìí, ohun tó bá yẹ ká mójútó ká mójútó, èyí tó bá yẹ ká mára tó ká fara tó o, àtojú àtara ká fi gbogbo ẹ̀ tó nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ká dúró gírí, ká wà ní ṣọ̀kan, kọ́lọ́run kó ṣàánú wa, kó darapọ̀ mọ́ wa, kó jẹ́ ká tètè rí orílẹ̀-èdè wa gbà. Torí tá a bá rí ìgbàṣẹ mọ̀pá máa mójútó gbogbo ohun tó yẹ ká mójútó. Nàìjíríà ti tóbi jù, agbára ẹnìkan ò ká. Kọ́lọ́run ṣàánú wa, kó bá wa kó sí wọn nú, kán jọ̀ọ́, kán yọ̀ǹda wa, Kán jẹ́ ká mójútó orílẹ̀-èdè wa, kí gbogbo wa náà ká dẹ̀ dúró déédéé. Ọlọ́run á gbà fún wa o. Ojú ò ní tì wá o, àṣàṣeyọrí o. Ó lé ara, ó lé ẹ̀mí, kò ní jẹ́ nìkankan wá o. Àní ṣòfò ẹ̀mí, àní ṣòfò ara o, torí ohun tó lágbára ló ṣẹlẹ̀ nílẹ̀ yìí o. Ọlọ́run ṣàánú wa, ká má tún rírú ẹ̀ mọ́ ní gbogbo ilẹ̀ Yorùbá pátá. Àdúrà mi nìyí o. Ẹ ṣé, mo dúpẹ́. Ojú ò ní tì wá o, àṣàṣeyọrí o.
Ẹ ṣeun gan ni, màmá. Èèyàn wa tí wọ́n wà ọ̀rọ̀ lẹ́tí ń gbọ́ tàn bá wa tí wọ́n ti bá wa dá sí ní àtàtàárọ̀ yìí. Oníkálukú wọn ti sọ opinion wọn tí ó rí níbẹ̀. Àmọ́ lójú tèmi, tí èmi àkànfikún ni wípé ṣé ẹ rí n tó ṣẹlẹ̀ yìí, 100% assurance péjọba wọn mọ̀ sí. Àmọ́ n tó ṣe mí lànà ni pé ìjọba lè fún aráàta, foreigner, ní license láti wá máa wakùsà nínú ìlú wa léléyìí tí àwọn ará òkè ọ̀hún ní ibi tí wọ́n ti wá ní country wọn, wọn ò lè fún ọmọ Yorùbá tàbí ìran Yorùbá ní license láti máa wa mining lọ́dọ̀ wọn. Ẹ rí i pé gbogbo ẹ̀yin tẹ́ bá sì dúró pé lórí pé Nàìjíríà ò dáa, ayé tí náà ò ní dáa, torí gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, torí pé kò tí ì kan ẹnìkọ̀ọ̀kan ò jẹ́ ká mọ̀ wípé n tó lágbára ni, torí pé àwọn tó kàn àwọn ni wọ́n lè mọ̀. Èèyàn tó bí ọmọ, tọmọ ti dàgbà débi pé ọmọ yẹn ti tójú bọ́, tí àwọn kan tí wọ́n ọmọ yẹn tí ẹ̀mí ọmọ ọ̀hún sì bọ́ látara negligence àwọn kan, látàrí pé àwọn kan fẹ́ get wet into their own pocket the resources that belong to every citizen of Oyo State. Àwọn kan dẹ̀ ń lo veto power all the way from Abuja and they give order. Awólọ́wọ̀ sọ̀rọ̀ kan ní ìgbà tí wọ́n ń ṣe election ní ṣe 1950 election tí wọ́n ń ṣe. Ó ní, "I don't care if AD lose the election." Ó ní, "But I'm worried what I will tell the unborn generation of Yoruba, that a citizen that is not a Yoruba rule us in Yoruba land despite the civilization of our Christianity, when Igbo wanted to rule them under ANCN. Then despite that civilization of our education, why we still allow someone who seated in Abuja, who doesn't even pass primary school, to give orders? If you cannot capable to save your people, then leave the post of governor. It is not by force. At least there is something the governor can be doing without on underground. Ìwọ tó jẹ́ governor náà, ìwọ náà lè set up àwọn, ìwọ lè set up àwọn lè ẹni a ní àwọn eruku tó pọ̀ nìbàdàn náà. You can set those erukus. If you know what happened, they can destroy them, they can obstruct them, they can stop them. But ẹ lè lu àwọn eruku yìí láti tako ọmọ Yorùbá ẹgbẹ́ yín tó bá yín contest fún election. Ẹ lè lu àwọn eruku yìí on the election day. Ẹ lè lu àwọn eruku yìí on any party, but you cannot use them for something that will benefit you or something that the whole city will benefit from it. Because Adibi, I know that Governor Seyi Makinde knew about this issue. Adibi, you have used those thugs that you are giving the money, you use them to chase them away, to chase them out of that Bodija. This thing will have happened. But ẹ lè ṣe yẹn, ẹ lè ṣe. Ṣùgbọ́n ẹni tó ń jà pé kí ìrìn ẹ̀ ò má parun, which is Olóyè Sunday Igboho, ẹ lè lé kó lù ú, olórí ibú ni gbogbo yín. Kánú tó ń jà pé kí ìrìn ẹ̀ ò má parun, ẹ lè tì mọ́lé, ẹ̀ ní jèrè. Àwọn tí wọ́n dúró pé kí ìran wọn má parun, you can chase them out of that country. The Fulanis are there kidnapping. You have never put anyone to book, and the government will just come out, "We are doing the investigation," and then those perpetrators will not go unpunished. Don't go that thunder go fire, thunder go fire on her. Thunder. Ah, those perpetrators, they will not go unpunished. God will punish every one of you, including your generation. You think say you will be more? You go to ah, don't worry, keep calm. Keep calm. Fulani is killing us. Keep calm. Keep calm. They are destroying our property. We still keep calm. Is it our slogan to keep calm? It will be our slogan that will be just keep calm, and they will be dying like a fowl. Keep calm. We all are becoming mad. I said that we are all bastard.
Until when we realize that this is our father, we don't even realize that we are all bastard. Ó kan ti Ìbàdàn ní, ó sì ń bọ̀, tó bá tó kan tọ̀ṣun, tó kan tèkó.
Bàbá Ọmọborí owó, ẹ bọ̀ wálé o, ẹ bọ̀ wálé, ẹ bọ̀ wálé, ẹ bọ̀ wálé, calm down.
Tai Olódùmarè.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.